A ó sì gbé ọ ga láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù ní fún oore ọ̀fẹ́ yìí tó fún wa ní àkókò yìí. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ọba tó jẹ́ alágbára fún wa, tó jẹ́ alágbára lórí ayé wa. Olùpamọ́, olùpèsè, olùjí. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé ọmọ, lórí ayé ọkọ pé Jésù ṣe. Ìwọ tó mọ oore yìí, gbé Jésù yìí ga. Pé abániṣe òde ọ̀run mọ̀ ṣe. Abániṣe òde ọ̀run mọ̀ ṣe. Ìwọ ni mo fi gbogbo ògo mi fún. Gbogbo ọlá àti ìyìn mo dá padà fún ìwọ Jésù. Mo yàn ọ́ fún oore tó ń ṣe lórí ayé mi. Mo yàn ọ́ fún oore tó ń ṣe lórí iṣẹ́ mi. Mo yàn ọ́ ní gbogbo ọ̀nà mi gbogbo. Ẹ ká gbóhùn wa sókè ká dúpẹ́ lọ́wọ́ alágbára yìí pé Jésù mi ò mọ̀ ṣe o. Jésù mi olóore ọ̀fẹ́ ńlá. I'm here to lift my voice before you. Mo wá gbé ohùn mi sókè sí ọ ní bàbá fún oore ńlá tó ṣe inú ayé mi, fún oore ńlá tó ṣe inú ayé ọmọ mi. Jésù ṣe. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ oore ọ̀fẹ́ tó fún wa. Ẹ ká dúpẹ́ fún àǹfààní tá a rí gbà pé Jésù ṣe o. Ìwọ mo dá gbogbo ògo mi padà fún. Gbogbo ọlá àti gbogbo ìyìn fún ìwọ Ọlọ́run. Mo dúpẹ́ oore rẹ lórí ayé mi o. Ọlọ́run, mo dúpẹ́ oore rẹ lórí ayé ọmọ mi. Mo dúpẹ́ oore rẹ lórí iṣẹ́ mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe. Ìwọ tó pa mí mọ́ lọ́wọ́ ewu gbogbo. Ìwọ tó kó mi yọ lọ́wọ́ ọ̀tá. Ìwọ tó gbà mí lọ́wọ́ ẹkún. Ìwọ tó gbà mí lọ́wọ́ òṣì. Lift your voice and give that praise to God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó pọ̀ nípa àti agbára. Ẹ ká gbé Jésù yìí ga. Ó ṣé Ọlọ́run ìmọ́lẹ̀. Ó ṣé lórí ayé mi. Let's lift our voice and bless him. Gbé ohùn rẹ sókè kó yìn ín. Yìn ín fún àánú rẹ̀. Yìn fún ọwọ́ agbára rẹ̀. Yìn fún ọwọ́ ògo rẹ̀. Yìn fún ọwọ́ ẹwà rẹ̀. Fún oore tó ṣe lórí ayé rẹ̀. Fún oore tó ṣe lórí iṣẹ́ rẹ̀. Fún oore tó ṣe nínú ayé ọmọ rẹ̀ gbogbo. Ọmọ Ọlọ́run, gbé Jésù yìí ga. Pé Jésù ṣé o. Olùgbàlà ó máa ṣé o. Olùgbàlà, mo yìn ọ́. Ọmọ Ọlọ́run, gbé Jésù yìí ga sẹ́. Fẹ́ kó dúpẹ́ oore Ọlọ́run. Oore Ọlọ́run yìí ní gbogbo ọ̀nà. Oore Ọlọ́run yìí lórí ayé rẹ̀. Oore Ọlọ́run lórí iṣẹ́ rẹ̀. Ẹ ká gbé Jésù ga fún ohun tó ń ṣe. Pé kábíyèsí ó ṣe o. Ìwọ mo dá gbogbo ògo padà fún. Ìwọ mo dá gbogbo ìyìn padà fún. Ìwọ l'Alpha àti Omega lórí ayé mi. Ìwọ ni ìbẹ̀rẹ̀ ohun gbogbo àti ìparí rẹ̀ sẹ́. Ẹnìkan gbé ohùn rẹ̀ sókè kó yin Ọlọ́run. Dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe òye o. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ìrìn àjò ayé wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé ọmọ rẹ gbogbo. Bó o ṣe. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe. Ẹni mọ Ísírẹ́lì, mo fìyìn fún ọ. Ẹni mọ Ísírẹ́lì, mo gbé ọ ga. Ẹni mọ Ísírẹ́lì, mo dúpẹ́ fún ìṣẹ́gun tó fún mi. Fún ìṣẹ́gun tó fún ayé mi. Fún ìṣẹ́gun tó fún ayé ọmọ mi. Fún ìṣẹ́gun tó fún ọ̀nà mi gbogbo. I will lift our voice and bless Jehovah God. Gbé ohùn rẹ sókè kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́, jẹ́ ká mọ̀re Ọlọ́run. Let's show our love for God Almighty. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ oore ńlá. Oore rẹ̀ ní gbogbo ọ̀nà. Oore rẹ̀ lórí ayé wa. Oore rẹ̀ lórí iṣẹ́ wa. Oore rẹ̀ nínú ilé wa. Oore rẹ̀ nínú ayé ọmọ wa. Dúpẹ́ oore Ọlọ́run. Dúpẹ́ fún àǹfààní tó fún ọ. Dúpẹ́ ọwọ́ agbára rẹ̀ lórí ayé rẹ̀ sẹ́. Ọlọ́run mi ó máa ṣe. Ẹlẹ́dàá mi ó máa ṣe. Jésù ṣe. Jésù ṣe. Èmi ó yìn ọ́. Èmi ó gbé ọ ga. Thank him.
Show the appreciation out to God Almighty. Ẹ ká fi ẹ̀mí ìmoore ńlá hàn sí Ọlọ́run yìí fún ohun tó ṣe nínú ayé rẹ̀, fún ibi tó bá iṣẹ́ rẹ̀ dé nínú ayé rẹ̀, fún ibi tó ń bá iṣẹ́ rẹ̀ lọ. Olúwa o ṣeun. Olúwa o ṣeun. Ọlọ́run májẹ̀mú, ìwọ mo gbéga. Ọlọ́run májẹ̀mú, ìwọ ni mo yìn. Ọlọ́run tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀, ìwọ mo gbéga. Ìwọ mo dá gbogbo ògo yìí padà fún. Gbogbo ògo lórí ayé àwọn ọmọ mi. Gbogbo ògo lórí ilé mi sẹ́. Gbogbo ògo lórí ìdáwọ́lé mi gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ kí ìbànújẹ́ kó kan ayé rẹ̀. Ọ̀tá rò Ọlọ́run, ọ̀tá gbèrò rẹ̀, Ọlọ́run ni ò jẹ́. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. Ọlọ́run, mo yìn ọ́ o. Ọlọ́run, mo dúpẹ́ o. Ọlọ́run, mo fi gbogbo ìyìn fún ọ. Gbogbo ògo àti gbogbo agbára ó jẹ́ tiẹ̀, bàbá. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹnìkan fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Can we lift our voice and show our heart of thanksgiving for Him? Can we lift our voice and show the heart of praise to Jehovah God for all that the Lord is doing in your life? Fún ohun tí Ọlọ́run ń ṣe lórí ayé rẹ̀, lórí ilé rẹ̀, lórí ayé ọmọ rẹ̀, ní ọ̀nà rẹ̀ gbogbo. Olúwa ṣé. Father, we thank you. Olúwa ṣé. Father, we honor you. Olúwa ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Dúpẹ́ oore ọ̀fẹ́. Dúpẹ́ àánú ńlá. Dúpẹ́ ọwọ́ agbára rẹ̀. Dúpẹ́ fún ìyanu Jésù lórí ayé rẹ̀ tọmọtọmọ. Ọlọ́run, mo dúpẹ́ o. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo fi gbogbo ògo fún ọ. Yìn Jésù ṣe. Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Lẹ́ẹ̀kan sí bẹ́ẹ̀ kó tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún ọ. Ọba tó jẹ́ kí àlàáfíà rẹ sọnù mọ́ ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa. Ọba tí ò jẹ́ kí àlàáfíà wa kó sọnù mọ́ wa lọ́wọ́. Ẹ ká dúpẹ́ oore tí Ọlọ́run ṣe. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà, mo yìn ọ́. Ọba tí ò jẹ́ kí àlàáfíà mi sọnù mọ́ mi lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe. Olùgbàlà, mo yìn ọ́. Ọba tí ò jẹ́ àlàáfíà mi sọnù mọ́ mi lọ́wọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó máa ṣe. Ìwọ tó jẹ́ kí àlàáfíà mi sọnù mọ́ mi lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò jẹ́ àlàáfíà rẹ sọnù. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga fún tọ́lọ́run ṣe yìí. Olúwa ṣe. Olúwa ṣe. Ọlọ́run, mo yìn ọ́. Ò jẹ́ kí àlàáfíà mi sọnù mọ́ mi lọ́wọ́. Ọlọ́run ó máa ṣe. Lift your voice, bless the Lord. Gbé ohùn rẹ sókè kó yìn ín. Jẹ́ fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Fẹ̀mí ìmoore hàn sí Olódùmarè. Bó ṣe inú ayé rẹ̀, bó ṣe lórí iṣẹ́ rẹ̀, bó ṣe inú ayé ọmọ rẹ̀. Ọba tí ò jẹ́ kí àlàáfíà sọnù, àlàáfíà rẹ kó sọnù mọ́ ọ lọ́wọ́. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ìwọ ni mo gbé ga fún ohun tó ń ṣe yìí o. Ìwọ mo yìn lógo fún àánú rẹ sẹ́. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Dúpẹ́ o mà ṣe. Ọlọ́run ó ṣe lórí ayé mi fún àánú tó pọ̀ bí iyanrìn. Dúpẹ́ oore yìí. Oore ńlá Ọlọ́run lórí ayé rẹ tí ò jẹ́ kí àlàáfíà rẹ kó sọnù mọ́ ọ lọ́wọ́. Ayé béèrè fún, Ọlọ́run ní ò gbà. Ọ̀tá láwọn fẹ́, Ọlọ́run ní ò jẹ́ o. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ fún ẹni tó ń ṣe ìyanu ayé wa. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Let's show that our grateful heart to Almighty God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's show our grateful heart to Almighty God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's show our grateful heart to Jehovah God. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Olódùmarè yìí. Ó dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà, mo yìn ọ́. Olùgbàlà, mo gbé ọ ga. Fẹ̀mí ìmoore hàn sí Olódùmarè yìí fún oore ńlá èyí tó ṣe inú ayé wa. Ọba àwọn ọba, mo gbé ọ ga o. Ológo jùlọ, mo yìn ọ́. Ẹni tó pọ̀ nípa àti agbára, ó ṣé. Ó ṣé nínú ilé mi, ó ṣé lórí ayé ọmọ mi. Fún ìrìn àjò rẹ, dúpẹ́ fún ìrìn àjò rẹ o. Dúpẹ́ fún ọ̀nà Ọlọ́run nínú ayé rẹ. Jésù ṣé. Ọlọ́run mi ó máa ṣe. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Ó ṣé, bàbá.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìyìn ògo yẹ ọ́, ìwọ lọlọ́run mi. Ìyìn ògo yẹ ọ́, Jésù, ìwọ lọ. Ìyìn ògo yẹ ọ́, alágbára, ìwọ lọlọ́run mi. Ìyìn ògo yẹ ọ́, Jésù, ìwọ lọba àwọn ọba. Ìyìn ògo yẹ ọ́, ìwọ la tóbi jù. Ìyìn ògo yẹ ọ́, Jésù, ìwọ la alágbára gíga o. Ìyìn ògo yẹ ọ́, óyá óyá, ìwọ lọlọ́run mi. Ìyìn ògo yẹ ọ́, Jésù, ìwọ bá àwọn ọba. Alágbára tó pọ̀, Ọlọ́run tó pọ̀ nípa agbára ńlá, olóore ọ̀fẹ́ bàbá mi o. Asọ̀rọ̀ máa ẹ̀ bàbá mi àgbà. Kò wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ìmọ́lẹ̀. Óyá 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 óyá. Kábíyèsí o ṣé nínú ayé àwọn èèyàn yìí. Kábíyèsí o ṣé o lórí iṣẹ́ wọn, nínú ayé àwọn ọmọ wọn. Óyá, ìyìn ògo yẹ ọ́ o, ìwọ lọlọ́run mi. Ìyìn ògo yẹ ọ́, Jésù, ìwọ la. Óyá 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 óyá, ìyìn ògo yẹ ọ́, ìwọ lọlọ́run mi o. Ìyìn ògo yẹ ọ́, Jésù, ìwọ lọba àwọn ọba. Ìyìn ògo yẹ ọ́ o, ìwọ la tóbi jù bàbá. Ìyìn ògo yẹ ọ́, Jésù, ìwọ. Ó yá dúpẹ́. Ìyìn ògo yẹ ọ́, alágbára, ìwọ la tóbi jù. Ìyìn ògo yẹ ọ́, Jésù, ìwọ la bá wọn. Mo yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Jésù ló ṣoore, bóyá bóyá mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Alágbára ló ṣoore nínú ayé rẹ ni mò ń wí. Ọlọ́run ló ṣàánú ayé rẹ ni mò ń sọ. Olóore ọ̀fẹ́, ó ṣé bàbá. Aláàánú ayé àwọn èèyàn yìí àgbé ọ̀gá. Mo ní mo yọ̀ Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Ẹ bá mi dúpẹ́, Jésù ló ṣoore fún mi o, mo yọ̀. Óyá óyá óyá, Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Jésù ló ṣoore fún mi. Mo mọ̀ pé wá mo mú ìwà ni ọpẹ́. Ọpẹ́ sà. Ọpẹ́, ọpẹ́ rẹ dà. Bàbá, ọpẹ́ sà lórí ayé àwọn èèyàn yìí, Olódùmarè. Bóyá gbọ̀pẹ́ gbọ̀pẹ́. Ah, gbọ̀pẹ́ sà. Olódùmarè tó pọ̀ nípa tagbára o. Kábíyèsí, gbọ̀pẹ́. Ah, gbọ̀pẹ́ sà. Olódùmarè, ọba ńlá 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 ńlá, gbọ̀pẹ́ lórí iṣẹ́ mi o. Gbọ̀pẹ́ lórí ayé àwọn èèyàn yìí. Gbọ̀pẹ́ sà. Gbọ̀pẹ́ lórí ọmọ wọn. Gbọ̀pẹ́ sà. Lórí ilé, lórí ẹbí, gbọ̀pẹ́ sà. Gbọ̀pẹ́. Ó bá dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe nínú ayé ẹ̀. Kábíyèsí o ṣé o. Jésù o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Èmi ó dúpẹ́. Èmi ó dúpẹ́.
Èmi yóò dúpẹ́. Ẹ̀mí ìmoore hàn. Èmi yóò dúpẹ́. Oore tí bàbá ṣe fún mi, ọba ayé kò lè ṣe. Èmi yóò dúpẹ́. Èmi yóò dúpẹ́. Èmi yóò dúpẹ́. Oore tí Jésù ṣe fún ayé àwọn èèyàn. Èmi yóò dúpẹ́. Tó bá rí bẹ́ẹ̀, dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe o. Tó bá rí bẹ́ẹ̀, dúpẹ́ lọ́wọ́ aláàánú tó gbà ọ́. Jésù aláàánú mi ò mọ̀mọ̀ ṣe. Jésù aláàánú mi ò mọ̀mọ̀ ṣe. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Jésù aláàánú mi ò máa ṣe. Ẹ kó gbogbo èní yìí, kó gbogbo èní dúpẹ́ ó ju bẹ́ẹ̀ lọ. Jésù aláàánú mi ò máa ṣe. Jésù aláàánú mi ò máa ṣe. Ọba tó ń pa mí mọ́, tó dá mi sí o. Jésù aláàánú mi ò màmá ṣe. Aláàánú lórí ọmọ ni, aláàánú lórí aya ni, aláàánú lórí ọkọ ni, aláàánú lórí iṣẹ́ rẹ ni mò ń sọ. Aláàánú gbogbo ọ̀nà, lójú àlá, lójú ayé, ní ìrìn àjò. Aláàánú ayé wa ni o. Ìkàríàmà ó ṣàtàyàmà. Aláàánú mi o, màmá ṣe. Ìyàyàyàyà. Aláàánú mi ó màmá ṣe. Ọba tó ń pa mí mọ́, tó dá mi sí o. Jésù aláàánú mi ó máa ṣe. Ó bá dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣàánú fún ọ. Ó bá dúpẹ́ lọ́wọ́ ẹni tó pa ọ́. Ìkà àbàrò ṣàtólíkà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa, Olúwa mi ò, orúkọ rẹ kí ni ìtò. Óyá óyá, Olúwa, Olúwa wa, orúkọ rẹ kí ni ìtò. Olúwa o, orúkọ Jésù ńlá, orúkọ rẹ sá, orúkọ tó gbà mí. Olúwa, Olúwa wa, kábíyèsí, orúkọ rẹ kí ni ìtò. Orúkọ tí ó tú ọ sílẹ̀. Ó mànádà, orúkọ tí ó já ìdè rẹ láyé, orúkọ tó mú ọ borí ogun gbogbo. William Aosa, orúkọ ńlá, orúkọ Jésù. Ẹnà yáyáyá, óyá óyá, orúkọ rẹ sẹ́ kí ni ìtò bá mi. Olúwa, Olúwa wa, orúkọ rẹ kí ni ìtò. Orúkọ rẹ sá, orúkọ rẹ, orúkọ ló gbé kú mi. Óyá óyá, orúkọ rẹ sẹ́, orúkọ Jésù, orúkọ rẹ kí ni ìtò. Orúkọ rẹ sẹ́, orúkọ rẹ kí ni orúkọ tó gbà.
Àwọn èrè orúkọ rẹ bàbá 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 mi, orúkọ rẹ ti ní tó. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mo sátọ̀ orúkọ rẹ lọ lónìí. Orúkọ rẹ yóò gba ayé mi là. Orúkọ Olúwa gbà mí lónìí. Lord, I run into your name. In the name of the Lord is a strong tower. Òun orúkọ Olúwa lè sọ agbára ní. Gbogbo èèyàn pe orúkọ Jésù lórí ayé mi. Mo sátọ̀nù orúkọ rẹ lónìí. Orúkọ Olúwa tú mi sílẹ̀. Orúkọ Olúwa tú mi sílẹ̀. Orúkọ Olúwa gbà mí. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus Christ right now. Orúkọ Olúwa tú mi sílẹ̀. Orúkọ Olúwa tú mi sílẹ̀. Orúkọ Olúwa gba ayé mi lónìí. Orúkọ Olúwa gba iṣẹ́ mi lónìí. Orúkọ Olúwa gba ọ̀nà mi lónìí. Ẹ pe orúkọ Jésù pé kí orúkọ Olúwa kó tú ọ sílẹ̀. Àákàbó tako palia lèkóńtórí amakusa tẹlẹbọ. Ẹ pe orúkọ Jésù. Orúkọ Olúwa gbà mí lónìí. Somebody pray that prayer pé kí orúkọ Olúwa kó tú ọ sílẹ̀. Pé kí orúkọ Olúwa kó tú ọ sílẹ̀. Matori amakusotoleketelebo repatotoli makatalabo repatoli amakusotolebo. Ẹ pe orúkọ Jésù pé kí orúkọ Olúwa kó tú ayé rẹ sílẹ̀. Ẹ pe orúkọ Jésù. Mananto katekeriaba. Somebody pray that prayer. Ẹ gbà á ládùá. Orúkọ Olúwa tú mi sílẹ̀. Orúkọ Olúwa tú mi sílẹ̀. Orúkọ Olúwa gbèjà ayé mi. Somebody pray. Ẹ já pé Jésù pé kí orúkọ Olúwa kó gbà ọ́ lónìí. Orúkọ Olúwa gba ayé mi lónìí. Somebody pray. Kado kapantoliama leko soko pradagabo. Somebody pray. Ẹ gbà ládùá pé kí orúkọ Olúwa Ọlọ́run alààyè kó gbà ọ́ ní orúkọ Jésù. Rikata kapateliaba. Somebody pray that prayer. Ẹ já pé orúkọ Jésù. Orúkọ Olúwa tú mi sílẹ̀. Orúkọ Olúwa gbèjà ayé mi lónìí. Somebody pray. Ẹ já pé orúkọ Jésù. Orúkọ Olúwa tú mi sílẹ̀. Orúkọ Olúwa gbèjà ayé mi lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Orúkọ Olúwa pa lẹ́nu mọ́ gbogbo ohun tó ń fọhùn lórí ayé mi. Gbogbo yẹn pé orúkọ Jésù. Orúkọ Olúwa pa lẹ́nu mọ́ gbogbo tó ń fọhùn lórí ayé ọmọ mi. Gbogbo yẹn pé orúkọ Jésù dáadáa. Orúkọ Olúwa pa lẹ́nu mọ́ gbogbo tó ń fọhùn lórí iṣẹ́ mi. Gbogbo yẹn pé Jésù bí tẹ wà. Orúkọ Olúwa pa lẹ́nu mọ́ gbogbo tó ń fọhùn lórí ayé mi. Ẹ pé Jésù bí tẹ wà sẹ́. Orúkọ Olúwa pa lẹ́nu mọ́ gbogbo tó ń fọhùn lórí ayé mi. Gbogbo yẹn pé Jésù bí tẹ wà. Orúkọ Olúwa pa lẹ́nu mọ́ gbogbo tó ń fọhùn nínú ayé àwọn ọmọ mi. Gbogbo yẹn pé orúkọ Jésù. Agabago sandayaba eliamako santelebo lenkotoriama sikelebo. Gbogbo yẹn pé orúkọ Jésù. Orúkọ Olúwa pa lẹ́nu mọ́ gbogbo tó ń dààmú ayé mi, gbogbo tó ń dààmú ìrìn àjò mi. Ẹni ẹ pé orúkọ Jésù. Orúkọ Olúwa láàṣálẹ́ yìí, ó yá pa lẹ́nu mọ́, ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ó yá lọ́wọ́lọ́wọ́, orúkọ Olúwa pa lẹ́nu mọ́. Ó ní ilé ìṣọ́ agbára ni. Ó dán bóyá fẹ́ sáwọ́, bóyá sáwọ́ bẹ̀rẹ̀ wá tọmọtọmọ. Ó dán bóyá sáwọ́ tọmọ tó yẹ sáwọ́ orúkọ Olúwa tó tó lórí ayé rẹ, bóyá sáwọ́ orúkọ yẹn torí ayé ọmọ rẹ. Ní orúkọ Jésù, gbogbo tó ń dààmú rẹ, gbogbo tó ń dààmú ìrìn àjò rẹ, orúkọ Olúwa pa lẹ́nu mọ́. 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 Gbogbo tó ń dààmú ayé mi, orúkọ Olúwa pa lẹ́nu mọ́. Ní orúkọ Jésù, gbogbo èèyàn gbà ládùúà. Ẹ pé orúkọ Jésù dáadáa. Orúkọ Olúwa Ọlọ́run alààyè pa lẹ́nu mọ́, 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 pa lẹ́nu mọ́. Gbogbo tó ń dààmú ayé àwọn ọmọ mi, orúkọ Olúwa pa lẹ́nu mọ́. Ní orúkọ Jésù, orúkọ Olúwa pa lẹ́nu mọ́. Ní orúkọ Jésù, orúkọ Olúwa pa lẹ́nu mọ́. Gbogbo tó dààmú iṣẹ́ mi, orúkọ Olúwa pa lẹ́nu mọ́. Ní orúkọ ẹgbàládùá. Gbogbo tó ń dààmú ayé ẹ lónìí, gbogbo tó ń dààmú ìrìn àjò ẹ, orúkọ Olúwa tó sátọ̀ wá, orúkọ Olúwa tó képe, kó pa gbogbo agbára lẹ́nu mọ́, gbogbo agbára lẹ́nìká, gbogbo agbára dènà ayé ẹni, gbogbo agbára dógo lọ́wọ́. Orúkọ Olúwa ní orúkọ Jésù. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé orúkọ Jésù. Orúkọ Olúwa yọ mí jáde nínú ìgbèkùn òkùnkùn. Ọ̀pọ̀lọpọ̀ alálàá, ọ̀pọ̀lọpọ̀ alálàá a rí i pé ó kù díẹ̀ kó ń bọ́. Ah, ó dẹ̀ kù díẹ̀ kó ń kíní yẹn, kó ń já kíní yẹn, kó tún ń orí já.
Ọ̀pọ̀lọpọ̀ wa kù díẹ̀ kó ń bọ̀. Bẹ́ẹ̀ kó gbà ládùúà. Orúkọ Olúwa, èyí tí í ṣe orúkọ Jésù, tú mi sílẹ̀ nínú ìgbèkùn òkùnkùn. Gbogbo ìyẹn orúkọ Jésù bí tẹ wà sẹ́. Orúkọ Olúwa lónìí, lórúkọ Jésù, mo ní kó tú mi sílẹ̀ nínú ìgbèkùn òkùnkùn. Bẹ́ẹ̀ kó gbà ládùúà. Orúkọ Olúwa, tú ayé mi sílẹ̀ tọmọtọmọ, tú iṣẹ́ mi sílẹ̀ tayátayá nínú ìgbèkùn òkùnkùn. Gbogbo ìyẹn gbà ládùúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ó ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Ó ní olódodo sá wọnú rẹ̀, ó sì là. Ẹ pọ orúkọ Jésù mi tẹ wà. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Orúkọ Olúwa, tú mi sílẹ̀ nínú ìgbèkùn òkùnkùn ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run gbàládùá. Orúkọ Olúwa, tú mi sílẹ̀ nínú ìgbèkùn òkùnkùn ní orúkọ Jésù. Ẹnìkan gbàládùá pé kí orúkọ Olúwa Ọlọ́run alààyè kó tú ọ sílẹ̀ tọmọtọmọ nínú ìgbèkùn ogun tó fẹ́ kó bọ́ yẹn lórúkọ Jésù. Lọ́wọ́ agbára tó fẹ́ kó bọ́, agbára mú ayé ẹni dání, agbára dènà ògo, agbára fa ayé ẹni jìyà, agbára fa ayé ẹni ṣẹ̀sín ní orúkọ Jésù, agbára fa ayé ẹni lẹ́rú. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Olúwa lónìí, ilé ìṣọ́ agbára ni. Ó yá, tú mi sílẹ̀. Makapo talia rabakapalia lè prodoko pelegelegebo. Ó ti sátọ̀ orúkọ yẹn wá o ní orúkọ Jésù. Orúkọ yìí gbà mí lónìí lórúkọ Jésù. Mo ti sátọ̀ orúkọ yìí wá o. Ó yá, gba ìrìn àjò ayé mi. O ò gbọdọ̀ tún mọ́wọ́ mọ́ o. O ò gbọdọ̀ tún bá bànújẹ́ jáde mọ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ ò gbọdọ̀ tún dàrú. Ó yá, sọ fún Ọlọ́run. Ipò parabagabaga. Ẹnìkan gbà á. Orúkọ Olúwa lórúkọ Jésù. Màtórí àmàkó tó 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 kẹtẹlẹbọ. Ẹ gbà ládùúgbà pé kí orúkọ Olúwa ní orúkọ Jésù. Màtẹ́kẹ́tẹ́kẹ́tẹ́kẹ́bọ̀. Orúkọ Olúwa dìde fún ìṣẹ́gun mi tó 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 tán. Gbúà lórúkọ Jésù Kristi. Olúwa wa dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣe. Óyá óyá, dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá. Óyá gbàdúrà, dìde tógúntógún, dìde tìjàtìjà, nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣe. Óyá óyá, Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Àkókò ti tó, Olódùmarè. Ó yá, ràn mí lọ́wọ́, bàbá. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ayé fẹ́ rí ògo rẹ nínú ayé àwọn èèyàn yìí. Ó yá, ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Kò mú bànújẹ́ kúrò, kò mú ẹ̀gàn kúrò. Ó yá ó yá, Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi, wá gbè mí níjà. Ọlọ́run mi, wá. Kò dójú ti ọ̀tá, ọ̀tá ilé, kò lànà ní gbogbo ọ̀nà fún ayé àwọn èèyàn yìí sẹ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Àkókò ti tó káyé lè mọ̀ pé wọ́n ní Ọlọ́run lórí ayé wọn sẹ́. Bàbá Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi, wá gbè mí níjà. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí. Sọ bẹ́ẹ̀. Wá ràn mí lórí ọmọ. Wá ràn mí. Ó dandan o. Wá ràn mí lórí iṣẹ́ mi o. Wá ràn mí. Ayayaya. Wá ràn mí. Ríà. Wá ràn mí. Óyá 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 óyá. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́.
Lórúkọ Jésù. Iya na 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 na. Marika patolia makoto totoria. Bakoria maoso to lebekete. Rodagabagabagaba. Repetokotokotokobo. Masiketeketeketekebo. Makapradokopokapa. Lórúkọ Jésù. Ìkàtà ìràkà ìdẹ̀. Masotoli meketele. Matolia makusatele bopapadia. Oya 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 lórúkọ Jésù. Ìdàdà rúta tètè. Ràn wọ́n lọ́wọ́ o. Oya oya o. Ìdá yakata. Orí àmà ọ̀sà tèkètèkà. Ayé àwọn èèyàn kó gba ìrànlọ́wọ́. Iṣẹ́ wọn kó gba ìrànlọ́wọ́. Ayé ọmọ wọn kó gba ìrànlọ́wọ́. Ó yá ràn wọ́n lọ́wọ́. Ó yá ràn wọ́n lọ́wọ́. Ó yá ràn wọ́n lọ́wọ́. Ó yá ṣílẹ̀kùn náà. Ó yá dá wọn láre. Ó yá bùkún wọn o. Ó yá lórúkọ Jésù. Ìdàdà óríà. Ìtòtòríà. Ó yá ó yá. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Olúwa, àkókò ti tó. Ẹ ràn mí lọ́wọ́. Mo fẹ́ ká mọ̀ kankan o. Tí Ọlọ́run ò bá ti ràn ẹ́ lọ́wọ́, ayé èèyàn kò lè lọ wájú. Èmi ò rí bó ṣe fẹ́ ṣe o. Tí Ọlọ́run ò bá ti ràn ẹ́ lọ́wọ́, kò sí bí èèyàn ṣe fẹ́ lu àlùyọ. Àlùyọ jìnnà. Tí Ọlọ́run ò bá ti ràn ẹ́ lọ́wọ́ àti gòkè, ó máa lágbára o. Ẹn tá a nílò ìrànlọ́wọ́ rẹ̀, òun náà lẹ́ni tó ń pè lọ́wọ́ rẹ̀ yìí. Kò sí nǹkan tí èèyàn lè dá ṣe. Njọ́ tí o ti ń tiraka, níbo ló ti dé? O ti tiraka náà. You have put some effort to certain things in life. O ti gbìyànjú débì kan, ṣùgbọ́n wá nídìí ìrànlọ́wọ́ Ọlọ́run báyìí. Ẹ o, ogun yìí ò lè dájà. O ò lè borí ogun àfi tọ́lọ́run bá ràn ọ́ lọ́wọ́. Gbogbo yẹn porúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ dìde fún ayé mi. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ gbé ayé mi níjà. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ ṣílẹ̀kùn oore níwájú mi. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ sọ̀rọ̀ ayé mi dayọ̀. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ fà mí dìde mi táyé fi mí sí. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ ṣílẹ̀kùn ìbùkún kò mí. Níbo lẹ wà? Ẹ pe orúkọ Jésù. Èmi ò mọ tó bá wá, ṣùgbọ́n pè fún ìrànlọ́wọ́ lónìí. Ó yẹ ẹ ràn mí lọ́wọ́. Ẹ ràn mí lọ́wọ́. Ó yẹ lórílẹ̀‐èdè, ẹ ràn mí lọ́wọ́. Nínú ayé àwọn ọmọ mi, ẹ ràn mí lọ́wọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Kó bẹ́ẹ̀ gbógun àṣetì wí ní orúkọ gbógun àṣetì, àṣetì kò tó yà máa kó takàpà orí àmàkùsẹ̀. Gbogbo ogun tí a máa ń ṣe nǹkan ní àṣetì, gbogbo tí ò jẹ́ kí nǹkan rojú, gbogbo tí ò jẹ́ kí nǹkan rí ojú, kí nǹkan rí nǹkan kíkà pọ́ọ̀rì àmà sàkúràbà ìlèmẹ̀ orí àmàkùsàtà. Ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣẹ́ ogun yìí fún mi ní orúkọ Jésù. Ẹ gbé ìrànlọ́wọ́ dìde fáyé mi. Somebody pray kó ràn ọ́ lọ́wọ́. Ẹ̀yin ọ̀run, ẹ ràn mí lọ́wọ́. Ẹ̀yin ọ̀run, ẹ ràn mí lọ́wọ́. Ẹ̀yin ọ̀run, ẹ gbè mí níjà ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ kò béèrè fún ìrànlọ́wọ́ ńlá, ìrànlọ́wọ́ tí ń fa ayé ẹni sókè, ìrànlọ́wọ́ tí ń gbé orí ẹni òkè, ìrànlọ́wọ́ tí ń fa ayé ẹni mú ayé ẹni lọ àlùyọ, ìrànlọ́wọ́ tí ń ṣílẹ̀kùn ìbùkún kó ayé ẹni. Somebody pray that prayer. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní sọ láàárọ̀ pé mi nígbà alákòókò ẹ̀wọ̀n àdúrà péréte ni. Ẹ wá pe orúkọ Jésù. Ìwọ òjò àánú, ìwọ òjò àánú rọ̀ sórí mi. Nígbà tí èèyàn bá ń ṣe nǹkan láyé, tí àgbẹ̀ bá gbọ̀gbìn tí ò rójò, ó mọ̀ ṣe lásán nìyẹn o, ò ní ṣe lásán mọ́. Ẹ pe orúkọ Jésù. Ìwọ òjò àánú, ìwọ òjò oore ọ̀fẹ́, ìwọ òjò oore ọ̀fẹ́, ìwọ òjò àánú rọ̀ sórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Ó dá kí irúgbìn rere jáde fún ọ. Ó dá kí irúgbìn rere jáde lórí ayé àwọn ọmọ rẹ. O ò gbúdọ̀ ṣe láṣẹ nù mọ́. Ìwọ òjò àánú yìí kò pàrọ̀ sàtà. Ìwọ òjò oore ọ̀fẹ́, ìwọ òjò ìtura tí ara ó fi tù mí, tí mi kú nínú ìnira. Ó yá rọ̀ sórí mi, ẹ sọ́dàdúà orúkọ Jésù. Ààbò rota kòkòtò kàtà. Somebody pray that prayer. Somebody pray that prayer. Somebody pray that prayer. Ìwọ òjò àánú rọ̀ sórí mi lórúkọ Jésù. Ìwọ òjò àánú rọ̀ sórí ayé mi. Ẹgbàá ládùúà lékété kókó ntẹ́kẹ́tẹ́ lẹ́bọ̀ maseketekete kapa masekoko patukepeleba Ó yọ ọjọ́ kára kó tù ọ́ o. Ìkàtà kando ya makoto koto kete mako prado kó pakata. Ó dá kó ju àánú kó rọ̀ sórí ayé ẹ. Lórúkọ Jésù, kó rọ̀, kó rọ̀, kó rọ̀ nú ayé ọmọ rẹ. Ayi masaida. Oh, thank you, my daddy. In Jesus' name, our Lord, we pray. Ẹ ẹnìkan gbàdúrà. Ó dàbí òjìji. Ẹ fẹ́ dàbí òjìji. Mi tún lè sọ pé bí òjìji ni. Pé kí nǹkan, ẹnìkan gbàdúrà. Gbogbo tó dàbí ohun tó tá a fojú rí. Ohun tó fẹ́ dàbí òjìji, kò dàbí gbogbo tó ń tẹ̀lé ayé mi kiri. Olúwa jọ̀ọ́ padà láyé mi lónìí. Gbogbo ohun tó ń farahàn láyé rẹ, gbogbo ohun tó máa ń rí, èyí tó máa ń farahàn mí, èyí tí máa ń yọ mí lẹ́nu. Ẹ padà lẹ́yìn mi lónìí. Gbogbo tí máa rí tó máa ń tẹ̀lé mi kiri, ní orúkọ Jésù. Gbogbo tó máa ń tẹ̀lé ayé mi kiri, ẹ padà nú ayé mi lónìí. Ẹnìkan gbàládùá, padà ogun ìṣẹ́nu ayé mi lónìí. Ayé masaida bẹ kórè masaida. Ẹnìkan gba ogun yìí kó ṣẹ́nu ayé ọmọ mi lónìí. Yìí kàpà gbogbo tó máa ń rí yẹn. Ó lè mọ okòrí àmàkú pàtẹ́kàtà. Gbogbo tó máa ń fara hàn ọ́, yìí kópa tí ò fi ọlọ́kàn balẹ̀. Ẹ padà lórúkọ Jésù. Padà lónìí. Dúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Gbogbo tó máa ń rí tó máa ń tẹ̀lé ọ kiri. Gbogbo tó fẹ́ kó lọ́kàn balẹ̀. Gbogbo tó fẹ́ sọ ọ́ di nǹkan míì. Láwùjọ àwọn èèyàn láyé, ọ̀run lè padà lẹ́yìn ẹ̀. Ó dẹ̀yìn lónìí o, ò ní rí mọ́. Olúwa yà yín nípa. Olúwa yà yín nípa. Olúwa yà yín nípa. Olúwa yà yín nípa. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi, Olúwa wa, òjò ìbùkún yóò sì rọ̀. Yóò rọ̀ sórí mi. Òjò ìbùkún yóò sì rọ̀. Yóò sọrí ilé mi. Gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, gbàdúrà. Gbà tó bá rọ̀, ara yóò tù mí. Sọ fún Ọlọ́run, òjò ìbùkún yóò sì rọ̀, yóò rọ̀ sí ilé mi. Yóò gbà tó bá rọ̀ sẹ́, gbà tó bá rọ̀, kó rọ̀ lọ́wọ́lọ́wọ́. Gbà tó bá rọ̀ sínú ayé àwọn èèyàn yìí, ara yóò tù wá ní gbogbo ọ̀nà láyé. Òjò ìbùkún yóò sì rọ̀, yóò rọ̀ sí ìwà. Gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, gbogbo ìnira jáde lọ́wọ́lọ́wọ́. Gbà tó bá rọ̀, ó yá, ara yóò tù wá. Òjò ìbùkún, òjò ìbùkún yóò sì rọ̀, yóò rọ̀ sí ilé wa. Gbogbo ohunkóhun àjèjì, gbogbo ohunkóhun àjèjì agbára, gbogbo àjèjì ẹ̀mí, gbogbo àjèjì agbára nínú ayé èèyàn, gbogbo àjèjì agbára lórí iṣẹ́, gbogbo àjèjì agbára ní ọ̀nà ayé àwọn èèyàn yìí, Olúwa kó tẹrí ẹ̀ ba. Gbogbo àjèjì agbára, gbogbo àjèjì agbára lórí ayé àwọn èèyàn yìí, ọ̀run kó tẹrí ẹ̀ ba. Ọ̀run kó tẹrí ẹ̀ ba. Gbogbo tí ń fọ́nre ká tí ń túre dànù lórúkọ Jésù, níbikíbi tó bá ti farahàn, ẹsẹ̀ adìẹ ni o, ẹsẹ̀ adìẹ tí ò gbó ni, Ní ohunkóhun tó bá ti ń fi, ó ti ń fi hàn lánú ayé àwọn èèyàn yìí, ọ̀run tú dànù. Ọlọ́run gbà ọ́ lọ́wọ́ ogun. Ọlọ́run gbà ọ́ lọ́wọ́ ìgbèkùn àwọn ẹni òkùnkùn. Ara kó tù yín. Òjò òkùnkùn náà kó rọ̀. Òjò tó ń béèrè fún ìtura lórí ọmọ pé wà ọjọ́ ló ní ìsinmi. Nílé ọkọ pé ìjọ ló ní ìsinmi. Ìtura tó ń béèrè fún lórí iṣẹ́ yẹn, ó yá gbà á lónìí. Adínilọ́wọ́ fi ọ̀nà lẹ̀. Olùdènà fi ọ̀nà lẹ̀. Gbogbo èèyàn yẹ lọ ṣe rere. Ẹ lọ rọrẹ mú o. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín lórúkọ Jésù. Ní ìṣẹ́jú kan, ẹ sáré bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ohun tí wọ́n gan fẹ́ bèrè lọ́wọ́ Ọlọ́run. Ohun tó fẹ́ yẹn bèrè lọ́wọ́ Jésù. Ọ̀nà wo lẹ fẹ́ kó Olúwa kó gbà yọ sí yín? Ẹ bèrè lọ́wọ́ Ọlọ́run ohun tẹ́ ń fẹ́. Ohun tẹ́ ń fẹ́ yẹn bèrè. Ọlọ́run ṣe gẹ́gẹ́ bí ìbéèrè fún wọn. Dá wọn lóhùn gẹ́gẹ́ bá ṣe béèrè bàbá. Má jòjú ó tì wọ́n. Ilẹ̀kùn tó kọ̀ lẹ́nu Olú, ilẹ̀kùn yẹn kó ṣí fún ọ. Nípa agbára àṣẹ Olódùmarè, mo sọ, ilẹ̀kùn tó kàn lẹ́nu bí ìbéèrè tó kàn yín tó béèrè yẹn, ilẹ̀kùn yẹn kó ṣí. Kó di mímọ̀ fún yín ní gbogbo ọ̀nà. Kí orúkọ Ọlọ́run alààyè kó di gbígbéga. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Olúwa kó yọ omi ẹ súnmọ́, omi ẹ kó gbagba Ọlọ́run, omi ẹ kó mú ìwòsàn wá, kó mú ìtura wá, kọ́kàn yín kó balẹ̀, ojú ò ní tì í. Ní orúkọ Jésù, kó Olúwa kó wà lára yín. Ẹ ní gbàṣá, ẹ ní kíkọ́ Olúwa láṣá, ò ní ṣaláìní. Ọlọ́run kó pèsè fún gbogbo ọ̀nà rẹ gbogbo. Kó Olúwa kó bùkún iṣẹ́ rẹ, kí iṣẹ́ rẹ kó ní ìbùkún, káwọ́ òkùnkùn má ṣe ká ọ. Bẹ́ẹ̀ ni ó rí o. Láì lórúkọ Jésù Kristi olùdáǹdè wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. You are blessed. God bless you. Thank you for being here. I told us that I was just going to have a little time tonight. God bless you. Thank you for being here. Bye bye.